ALF Yorùbá TV.
Mo tún kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa nílé lájò lóko lẹ́yìn odi. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa subscribe sórí ìkànnì yìí, mo kí yín pé ẹ ṣé o, ẹ kú àdúró tì wá. Ẹ̀yin tẹ́ ti bá wa ṣe náà, ẹ gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì aláyọ̀ ALF Yorùbá TV tá a wà yìí. Ìròyìn fún ti àsìkò yìí òun náà làyànfẹ́ Elédùmarè tí mo tún ṣe bẹ́ẹ̀ tí mo mú wá bí ìṣe mi. Ẹ̀já wo kókó tí ń bẹ nínú ìròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìròyìn náà. Èmi ò lè pẹ̀lú ọ̀bọ jáwùrà láyéláyé o. Ọ̀pọ̀ àwọn tán jẹ́ ẹgbẹ́ alátakò tá à ń pè ní coalition yìí náà ti fojú Nàìjíríà rí ṣége Promax tẹ́lẹ̀ rí. Ọmọyẹlé Sowore ló sọ èyí di mímọ̀. Ọ̀rọ̀ di ìlú Àbújá báyìí. Wike ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti lé àwọn agbọrẹ àti asarin kúrò nínú ìlú náà padà sí ilé oníkálukú wọn. Ó náwọn ènìyàn náà náà dojú ti olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Arákùnrin kan rèé tó ti bá ara rẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n báyìí látàrí pé ó gbé ohun ìjà olóró lọ́nà tí kò tọ́ ní ìpínlẹ̀ Èkó. Ojú ogun lé o, ṣùgbọ́n Èdùmàrè ti ṣẹ́gun fáwọn ọmọ ogun ilẹ̀ yìí. Kò dín ní agbésùmọ̀mí 24 tí ikú ti pa dànù báyìí ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Adamawa. Arábìnrin tó jẹ́ opó kan rèé tó ń sunkún fún ìkúnlọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn táwọn mọ̀lẹ́bí ọkọ rẹ̀ tán lé kúrò nílé ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Èmi ò lè pẹ̀lú ọ̀bọ jáwùrà láyé. Ọ̀pọ̀ àwọn tán jẹ́ ẹgbẹ́ alátakò tá a mọ̀ ní coalition náà ti fi ojú Nàìjíríà rí ṣége Promax tẹ́lẹ̀ rí. Ọmọyẹlé Sowore ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023 tó sì jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ajìjàgbara òní ìyún Ọmọyẹlé Sowore ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lórí móhùnmáwòrán Channel Television lánàá òde yìí. Ibẹ̀ ló ti ṣe ní àlẹ́ wípé ṣẹ́rí ẹgbẹ́ alátakò tán kóra wọn jọ tán pè ní coalition èyí tó sì ti yan ẹgbẹ́ òṣèlú ADC láàyò láti fi díje dupò ló bá di ní ètò ìdìbò ọdún 2027. Oníṣẹ́ kò mọ́ parọ́ tán ní bọ́dì jẹ́, òun ò lè darapọ̀ máwọn ènìyàn náà torí pé òun wo gbogbo àwọn ènìyàn tán ṣagbátẹrù ẹgbẹ́ ọ̀hún finifini dáadáa. Òun rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n jẹ́ ìkà àti ọ̀bàyéjẹ́ tán ti fi orílẹ̀-èdè Nàìjíríà tán ti fi rí pọ̀npọ̀n náà nínú ètò ìṣèjọba wọn látẹ̀yìnwá. Tẹ́ ẹ̀ bá sì wàá gbàgbé àwọn tó wà nínú coalition ọ̀hún, ibẹ̀ láti rí Alhaji Atiku Abubakar tó jẹ́ olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 sí ipò ààrẹ, Peter Obi tó náà jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023. Bákan náà àtúrí El-Rufai tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna ìyún ní ìpínlẹ̀ Kaduna. Bẹ́ẹ̀ látún rí Rọ̀úfù Arẹ́gbẹ́ṣọlá tó náà ti ṣe gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, David Mark tó náà jẹ́ Senate President tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn ènìyàn yìí ó ní Ọmọyẹlé Sowore ló ní wọ́n ti ní ààyè kan àbí ọ̀nà kan tó ti fi ṣe ìkà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí ènìyàn bá wá ṣe bẹ́ẹ̀ tó tún ṣe àtìlẹ́yìn fún àwọn ènìyàn yìí, tá a padà ṣe àtìlẹ́yìn fún wọn láti jẹ́ kí wọ́n díje dupò nínú ẹgbẹ́ òṣèlú lọ́dún 2027, bí ìgbà tá a kúrò nínú ayanran tá a tún wá bọ́ sínú iná, ó ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò rí o. Fídíò rẹ̀ ń bẹ́ẹ̀ bí tí a ṣe àbápàdé láti orí ìkànnì Channel Television ń ṣe àfihàn rẹ̀ fún wa báyìí.
The coalition that you had mentioned, that I can't even sit across the table, I mean, personally, without being tempted to act out of my own personal character. So that's the issue. I cannot ignore those things. I can't ignore so many of the people in the coalition who have done Nigerians dirty, who have done what is regarded as evil. People who we know have no conscience, they have no character, they have no pedigree. There's no amount of conditions you can give to them that will make them wash their ways, I mean, or change the way they have behaved or the way they used to behave. These are typically people whose way of life is doing evil, doing bad, being corrupt, so changing the public.
Being selfish. So there's no condition that is available for them. The only conditions I have are those ones that will help me help the Nigerian people, those of us who want the country to be saved, both from the people who are ruling the country and the ruling party. And
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú. Ẹ má gbàgbé láti bá wa subscribe o. Ọ̀rọ̀ ti di olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, níbi tí Nyesom Wike tó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti lé àwọn agbọrẹ àti àwọn asarin kúrò nínú ìlú ọ̀hún padà sí ilé oníkálukú wọn. Ó ní í ṣe làwọn ènìyàn náà dojú ti olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Mínísítà tó jẹ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, ìyún Nyesom Wike, ló mà ti ṣe bẹ́ẹ̀ gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ báyìí, èyí tí wọ́n pè ní Operation Sweep Abuja, tó wà ní ìbámu pẹ̀lú ìwé òfin ìdáàbòbò olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, èyí tó pè ní Abuja Environmental Protection Act, níbi tó ti ṣe ní àlẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ agbọrẹ, tán jẹ́ àlùmọ́jìrì, tán bẹ ní ìlú Àbújá ọ̀hún, pẹ̀lú àwọn tán jẹ́ aṣàlù tá a mọ̀ sí aṣàbólà, tó tún fi mọ́ àwọn oníjìbìtì one chance àtàwọn míì tí wọ́n hu ìwà tí kò tọ́ àtẹ̀yí tí kò bójúmu lólùlù ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ó ní gbogbo wọn làwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ báyìí láti dá wọn padà sí ilé wọn látàrí bí wọ́n ṣe ń dojú ti olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún mínísítà ọ̀hún, Lérè Ọláyínká, wọn ló sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tó fi léde síta. Ó ní ọwọ́ ti ba àwọn kan ò tán jẹ́ agbọrẹ àti àwọn asarin, táwọn sì ti ń ṣe bẹ́ẹ̀ tọpinpin àwọn ènìyàn náà kàn mọ ibi tí wọ́n ti wá gan ní pàtó. Ó ní tí àwọn bá ti mọ ibi tó ń kálukú wọn ti wá, níṣẹ́ ni wọ́n dá wọn padà lọ sí ilé wọn ní ayọ̀ àti àlàáfíà. Ó ní mínísítà ọ̀hún ó ń ṣe eléyìí láti lè fọ ìlú Àbújá mọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi tán domi àlàáfíà kọ̀rọ̀kọ́ndù olúlu ilẹ̀ yìí náà tán dá láàmú. Bákan náà ló tún mẹ́nu bà àwọn ènìyàn tí wọ́n ń ṣe òwò tí kò tọ́ ní olúlu ilẹ̀ tí ń ṣe Àbújá. Ó ní gbogbo wọn làwọn yóò máa fi ọwọ́ rẹ́ mú tí wọ́n sì máa dá wọn padà sí ilé wọn ká má ba olúlu ilẹ̀ yìí tí ń ṣe Àbújá jẹ́, èyí tó jẹ́ wípé wọ́n dá wọn padà láti ilé tá a mọ̀ sí internal deportation. Arákùnrin kan rèé tó ti ṣe bẹ́ẹ̀ bá ara rẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n báyìí látàrí pé ó gbé ohun ìjà olóró lọ́nà tí kò bá òfin mu ní ìpínlẹ̀ Èkó. Ilé-ẹjọ́ gíga tó fi kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ó ní ó mà ti ṣe bẹ́ẹ̀ fi arákùnrin kan sí ọgbà ẹ̀wọ̀n báyìí ṣáájú kí ìgbẹ́jọ́ rẹ̀ kó tó tó tẹ̀síwájú. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Ògúnjìmí Máyọ̀wá, ẹni 30 ọdún, ó ní wọ́n bá ìbọn ìléwọ́ pistol ní ọwọ́ rẹ̀ lásìkò tí wọ́n ń ṣe stop and search tán yẹ ọkọ̀ tó ń lọ tó ń bọ̀ wò ní ìpínlẹ̀ Èkó, agbègbè tó pè ní Lẹ́kì sí Àjà ní ọwọ́ ti bá arákùnrin yìí ní ọjọ́ 11 inú oṣù kẹfà ọdún 2024, pẹ̀lú bó ṣe ní àjọ NDLEA náà fi páńpẹ́ òfin mú arákùnrin náà lásìkò tí wọ́n yẹ ọkọ̀ wọn wò tán sì bá ìbọn ìléwọ́ pistol àti ọta ìbọn ní ọwọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé lẹ́yìn tí àjọ NDLEA tó ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú arákùnrin ọ̀hún tán ló fà á lé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́, ló fà á lé wọn lọ́wọ́ tí àwọn sì gbé arákùnrin Máyọ̀wá lọ sí ilé ẹjọ́. Àlàyé ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ìjọba Mo Bajela ó ní èyí tí a ṣe ní àlàyé yìí. Bẹ́ẹ̀ náà ni ẹni tó wá jẹ́ ẹni tó jẹ́ afẹ̀sùnkàn gangan, èyí Máyọ̀wá, ó ṣe ní àlàyé wípé òun wà lára àwọn ọmọ ẹgbẹ́ OPC tó jẹ́ ti Gani Adams. Ó ní níṣe ni òun ra ìbọn òun ní owó tó tó ₦25,000 lọ́wọ́ ọ̀kan lára àwọn tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ OPC ọ̀hún, ètò pé orúkọ ìnagijẹ rẹ̀ ní Solution Amani ní ìpínlẹ̀ Èkó yìí, tó ń sì ra ọta ìbọn náà ní ₦2,000. Ó ní àwọn lo ìbọn ọ̀hún láti fi dáàbò bo ẹ̀mí ara àwọn tó bá ti di wípé àwọn ló ń jà lórí ilẹ̀ àbí àwọn gba ilẹ̀ fún ẹni tí kì í ṣe òun ni ó ní ilẹ̀ náà. Ṣùgbọ́n adájọ́ Chukwujekwu Aneke ó ṣe àlàyé wípé lórí ẹ̀sùn tó wà ńlẹ̀ yìí, ó ń sún ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 6 nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí. Àmọ́ kó tó dásìkò náà kọ́ kó lọ́ọ́ máa nájú lọ́gbà ẹ̀wọ̀n ṣáájú kí ìgbẹ́jọ́ rẹ̀ kó tó tún tẹ̀síwájú. Ojú ogun lé o, ṣùgbọ́n Èdùmàrè ti ṣẹ́gun fáwọn ọmọ ogun ilẹ̀ yìí. Kò dín ní agbésùmọ̀mí 24 tí kú ti pa báyìí ní ìpínlẹ̀ Borno àti Adamawa.
Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ni wọ́n ṣe àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fìdíhẹ́ fún ikọ̀ ọmọ ogun náà, èyún Reuben Kofangiya, tó sọ di mímọ̀ ní olúlu ìpínlẹ̀ Borno tí ń ṣe Maiduguri, níbi tó ti ṣe ní àlàyé wípé pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ọmọ ogun ojú òfurufú Air Force àtàwọn tí orílẹ̀ Civilian Joint Task Force pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ làwọn jọ ṣe bẹ́ẹ̀ kọ́wọ́rìn papọ̀ ṣe ìkọlù sí àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram àti ISWAP ní ìpínlẹ̀ méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀, Borno àti Adamawa. Ìkọlù ọ̀hún ló ní ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 4 inú oṣù keje ọdún tá a wà yìí, léyìí tí wọ́n kọ́kọ́ ṣe ní agbègbè tá pè ní Platari. Lórí kẹ̀kẹ́ ni wọ́n ti pàdé àwọn oníṣẹ́ láabi ọ̀hún pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn, èyí tí wọ́n náà ń bọ̀ láti inú igbó Sambisa, tó sì jọ síná ìbọn bolẹ̀ bóra wọn. Wọ́n ṣekú pa àwọn ènìyàn náà. Nígbà tí ó tún di ọjọ́ yìí bákan bákan náà, wọ́n tún tẹ̀síwájú lọ sí agbègbè tó pè ní Komala, níbi tí wọ́n tún ti ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi tó tún ṣekú pa ọ̀gọ̀rọ̀ nínú àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram àti ISWAP náà. Bákan náà lọ́mọ ṣe rí nígbà tó tún tẹ̀síwájú ní abúlé tó pè ní Kawuri, ìjọba ìbílẹ̀ Kọ̀ǹdúgà ní ìpínlẹ̀ Borno yìí náà ni ibẹ̀ náà ti ṣekú pa àwọn ènìyàn míì. Nígbà tí ó sì di ọjọ́ 5, ọjọ́ 6, ọjọ́ 7, ọjọ́ 8 àti ọjọ́ 9 nínú oṣù tá a wà nínú rẹ̀ yìí tí ń ṣe oṣù keje, ó ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Adamawa tán jẹ́ ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP, èyí tí òǹkà gbogbo wọn tó fi jẹ́ 24 báyìí tí wọ́n ti já okùn ẹ̀mí wọn dànù lára àwọn tán domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Arábìnrin opó kan rèé tó ń ṣe bẹ́ẹ̀ sunkún fún ìkúnlọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn táwọn ẹbí ọkọ rẹ̀ tán lé kúrò nílé ní ìpínlẹ̀ Anambra. Opó tí orúkọ rẹ̀ ń jẹ́ Eze Onumere Vivian ó ní ó mà ti sunkún sí gbàgede báyìí o, tó sì ti ń béèrè fún ìrànlọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìyànjẹ òbíǹde èyí tí àwọn ẹbí ọkọ rẹ̀ tán ṣe lé lórí. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ pé ọkọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Vilima ó ní ó ti papòdà láti ọjọ́ 17 inú ọdún 2023. Látìgbà náà ni wọ́n ti gbógun ti arábìnrin ọ̀hún, léyìí tí wọ́n sì ṣe ní àlẹ́ pé ọmọ tó bí fún ọkọ rẹ̀ òun kọ́ ló ní ọmọ, fún ìdí èyí kó kó kúrò nílé ọmọ àwọn. Àtìgbà náà ni wọ́n ní wọ́n ti ń finá mú òun, tó sì ti wá padà lé kúrò ní ilé báyìí. Nínú òjò, nínú òrùn òun ni wọ́n tì í sí. Á fi fídíò rẹ̀ á gbé wọlé láti ọ̀dọ̀ ọlọ́wọ́ dán wa tájọ dá sí ọ̀rọ̀ ọ̀hún àti ìkúnlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún arábìnrin náà. Yorùbá ní kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge mọ́dèmọ́gẹ̀ fìlẹ̀ ní kọjá ìpínpéjú oníyẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ṣẹ́. Ẹ̀yin tẹ́ bá wa jẹ́ kú àìbínú, ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí, títí di ìgbà tí tó máa padà fún wa ní ìròyìn míì lórí ìkànnì tájọ wà yìí. Àyànfẹ́ Elédùmarè òun lèmi ń jẹ́, ń ṣe àfihàn fídíò rẹ̀ tá a fi máa ṣe ìdágbére. Ó dàbọ̀ fún tàsìkò yìí.
Wetin happen is since my husband fell sick, no one help me. It's only me and his senior brother, Christian Ezeonwumere. We suffered, we spent a lot of money. Immediately after the death of my husband, 10 days after, they came to sell the land. I got the information, I rushed them to the land. So immediately we rushed them to the land, we blocked the land. We said that the land is not for sale. They said, who asked me to say? Isaiah now came back. He said, who asked me to stop not to sell the land? I said, Isaiah, why will you sell the land? Almost 12.8 million naira, which we spent and treat this man, would not sell the land. Is it now? Why you want to sell the land? He said, Ebuka has right to sell the land. I said, Ebuka, who did not even contribute, even sorry for the sickness of her father, is the one they want to sell the land. I said, nobody will sell the land. Isaiah and his children say, why will I say Isaiah is Omumere? I said, nobody will sell the land.
Isaiah Ezonwumere is
Isaiah Ezonwumere from Enugu Adazi, Adazi Enu, in Aniocha local government. Isaiah now said, if I say they will not sell the land in my front, what happened to my husband will happen to me. I said, let's sit in them. That nobody will sell the land. He said, if I don't come out for their house alive, I will come out in death. They will carry my corpse. I said, they don't born you well. They will not go anywhere and nobody will sell the land. If Ebuka want to build a house, he should come and build a house. But to sell the land, they will not sell the land. They say, let's see what will happen.
So what thing can make them carry your clothes and your everything, see, your stove, everything, everything down outside your phone.
I went to Nobi.
There outside.
I went to Nobi to buy something. I took my son to school. From there, I went to Nobi. Inside Nobi, I received call that they have removed all the zinc of my house. Rushing to the house, I saw my load outside.
All your house, they don pull everywhere.
They pull all the zinc.
The zinc don there.
The zinc, and they break some part of it.
all of them there.
So I now came back and asked why. They say it's from court. Court judgment. I said, which court? Court judgment, and the court did not issue me any summon. Okay, we now ask the belief that is there when the belief said, court. I said, okay, belief, did you see me here when you came? He said, no. He came two times, he did not see me. I said, okay, you came two times, he did not see me. Why did you go and lie to court that he gave me summon? He didn't give me some. I be coming to court one. This is court one and this is court two. So you want to tell me that since I be coming to court, he didn't see me there to give me the summon. The belief say no concern him. The judgment has taken place. Judgment has taken
ALF Yorùbá TV.